Ìgbà kan la fi fún gbogbo wa o, agogo tí ń kájọ́ òmẹ́nìkan ó máa dìde gírí láláì fa àkókò ṣòfò. Ẹ tójú bá ti mọ́ máa yára wá nǹkan ṣe. Àbọ̀jọ́ tuntun bá dé, máa gbọ́wọ́ mi, máa gbẹ́sẹ̀. Mo mọ ìgbà yìí asán mi torí n ò ṣe mẹ́lẹ́. Ọ̀rẹ́ mi, jẹ́ àlọ́ sapá wákà gbìyànjú. Mọ́ ṣe dúró dẹ́nikẹ́ni kó wá dá ọ lókòwò. Ǹjẹ́ abẹ̀rẹ̀ ń bí kékeré ó lọ́jọ́ kan àsìmọ́dé ńlá. Dìde gírí, ó yá ayé ó kò ṣàwáwí. Gbìyànjú tirẹ̀ ká fẹ́yọkù fọlọ́run. Gbọ́, ọwọ́ alápọ̀nla ó mú sanra o. Mọ̀ wá nǹkan fọwọ́lé èkó tó lọ́pẹ́ jù. Tètè wá nǹkan ṣe kíá. Mọ̀lẹ́ o, brọ̀dá mi graduate. Lótìítọ́ lẹ kàwé, ẹ̀ tún ń gbòòyè rẹpẹtẹ. Àmọ́ ẹ wáṣẹ́ títí ó ẹ ò ríṣẹ́. Kò pẹ́ jù láti kọ́ṣẹ́ tàbí láti wá àkànṣe kan. Dẹ́kun ìgbéraga, kó múra láti bẹ̀rẹ̀ ń bí kékeré. Jọ̀wọ́ múra, dákun mọ́ ṣe sùn lọ. Ìgbà ò dúró. How can you be telling me that after all I'm a graduate and I'm a first class student of one of the best universities in the country? Don't tell me nonsense. I mean, my symposium is on a rigid pedestal. It's unheard of for someone like me to engage in many duties or services. In fact, it is ridiculous and heavy slap on my personality. And I must say, this act of slander and libel, because my dichotomism is on a better fulcrum. There's no way I can take that. I can't. Ọ̀gá ṣe jẹ́ ò fẹ́ sọ sí. Ẹ fẹ́ sọ ṣe ìwọ gan ni ń ṣera rẹ. Ò bá ti dẹni ńlá, ìgbéraga láìsàn rẹ. Tètè lọ wá òun lọ sí. Lajú rẹ wà wọn kan tán ti di ńlá. Wọn ò láǹfààní bíi tirẹ̀. Ṣebíṣẹ́ ọwọ́ wọn náà ń tẹpá mọ́. Wọ́n tọ́jú ọmọ wọn, aya àtẹbí. Wọ́n sì jẹ́ èèyàn dẹni iyì láwùjọ. Múra ṣiṣẹ́, ọjọ́ ń rẹ̀ bí àtiwọ̀. Òrùn ń rẹ̀ bí àná. Ọlọ́jọ́ kájọ́ lọ lágbẹ́ nìkan. Ìgbà ò dúró mọ́ sàásùn para. Ẹ̀bùn nígbà yìí jẹ́ ó ká mú lò kó tó lọ tán.
Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí ìmọ̀ràn kan àbí méjì dìmú nínú tí dókítà wa gbà wá fún òpin ọ̀sẹ̀. Ẹ jẹ́ kí a rí wípé a mú un lò. Abala tí ó kù tí a kan lò náà ni abala àwọn òṣèré. A sì lérò pé orin tí a tún mú wá náà lẹ́yìn ìmọ̀ràn ìlera, orin tó tẹ̀lé, a lérò pé ẹ ti gbádùn orin ọ̀hún, torí tí a bá fi àlejò wa hàn, ẹ lè mọ̀ ṣe iyèméjì pé àá, àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni. Àlejò wa tí a gbé wá ní abala yìí fún tọ̀sẹ̀ yìí, àwọn náà ni Adékúnlé Samuel Samba. Ẹ kú ojúmọ́ àlejò wa, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́ àlejò, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun púpọ̀. Àwọn èèyàn mọ̀ wò pé tó bá ṣe é ṣe kí wọ́n rewind orin ọ̀hún sẹ́yìn ni, wọ́n fẹ́ rewind ẹ̀ sẹ́yìn pé àbẹ́ni tí ó kọ tán náà látún bí wá sórí ètò.
Àbí bóyá agbáwòrán wọn ni tán jókòó, àwọn gangan ni wọ́n jókòó.
Àmọ́tọ̀ àwọn náà ni wọ́n wà lórí ìjókòó, original gangan ni wọ́n la gbé wá sí orí ètò lónìí.
Original ni.
Àlejò wa, gẹ́gẹ́ bí orin tí a ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán, apá ibẹ̀ ni mo ti fẹ́ kí a kọ́kọ́ wọlé. Nígbà tí mo jókòó tí mo gbọ́ orin ọ̀hún, àwọn ìmísí kan wà ń bẹ́ẹ̀ pé kí èèyàn má fi òwúrọ̀ rẹ̀ ṣeré, torí àkókò ń lọ. Kí ló bí orin ọ̀hún tẹ fi wò pé bí ayé ṣe dà ní àkókò tá a wà yìí, a nílò irú nǹkan báyìí?
Irú orin ìṣítí ọ̀hún.
Kí ló bí orin yìí gẹ́gẹ́ jáde?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa tán ti kọrin àtàwọn ìyá wa náà ti kọrin nípa ká má fi òwúrọ̀ ṣeré. Gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá náà bá ṣe ń dàgbà, la mọ̀ pé nínú ìwà àti ìṣe àwọn òbí wa, a mọ̀ pé òwúrọ̀ yẹn ṣe pàtàkì. Kì í ṣe kò sí tuntun nínú nǹkan tí mo kọ pé ká má fi òwúrọ̀ ṣeré. Nǹkan táwọn èèyàn wa mọ̀ ni. Mo kàn tún mú wá sí ìrántí wọn, sí iye wọn láti rán wọn létí. Ṣùgbọ́n ohun tí mo fi bu ẹnu lù nínú orin náà jù ni àkókò, àkókò Tó dàbí ẹ̀bùn.
Bẹ́ẹ̀ ni.
Mo fi àkókò yẹn wé ẹ̀bùn. Àkókò yẹn ó jẹ́ ẹ̀bùn fún wa láti ṣe àtúnṣe nǹkan. Bóyá nǹkan tó ó kù díẹ̀ káàtó lánàá, àkókò ní láti ká ti Túnṣe ṣàtúnṣe lénìí.
Láti ṣàtúnṣe rẹ̀.
Ọ̀pọ̀ ìgbà mo ti máa ń rí àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó nípa ọ̀rọ̀ iṣẹ́, bóyá wọ́n kàwé àbí wọ́n wò pé irú iṣẹ́ tó wà ńlẹ̀ fún wọn kì í ṣe irú iṣẹ́ tó yẹ kí irú wọn ṣe nítorí ìwé tí wọ́n kà. Àkókò dẹ̀ ń lọ. Wọ́n lè lo àkókò yẹn láti tún fi ṣe nǹkan míì tó dẹ̀ jẹ́ pé àǹfààní míì máa yọ nínú ohun tó ń ṣe yẹn. Ẹ rí i pé a sọ nínú orin yẹn pé ọ̀gá tó kàwé tó sọ pé kó bẹ̀rẹ̀ níbi kékeré, àríru wọn bẹ́ẹ̀ wọ́n pọ̀. Ẹlòmíì tẹ́ bá tiẹ̀ bá wáṣẹ́ díẹ̀, mo ti ní àbúrò kan rí báyìí tí wọ́n bá ríṣẹ́ tí wọ́n ti máa máa san ẹgbẹ̀rún lọ́nà 40, that is 40,000. Òyìnbó ló dà sílẹ̀ pé òun as a graduate òun ò lè ṣerú iṣẹ́ yẹn.
Òun ti jù lọ.
Ó dẹ̀ jókòó ọdún 3, ọdún 4, ọdún 5, àkókò dẹ̀ ń lọ. Àwọn tó jẹ́ pé wọ́n fojú kéré gan pé bóyá wọn ò láǹfààní láti kàwé, wọ́n di èèyàn mọ́ lára, wọ́n ń dèèyàn gidi torí pé wọ́n lo àkókò yẹn. So àkókò yẹn mo fi wé ẹ̀bùn, ẹ̀bùn kan tó jẹ́ pé kò sójú ìṣáájú ń bẹ̀ ni. The same 24 hours tí Ọlọ́run fún wa, àkókò yẹn náà ni Ọlọ́run fún gbogbo èèyàn, kò sí ojú ìṣáájú ń bẹ̀.
Gbogbo èèyàn.
Nǹkan tó wá máa mú kó yàtọ̀ ni nǹkan tá a fi ṣe, bàbá ṣe lò ó.
Bàbá ṣe lò ó.
Nǹkan mo fi ní kí n fìyẹn sí àwọn èèyàn létí. Èmi kọ́ máa dẹ̀ kọ́kọ́, àwọn olórin tó ti wà ṣáájú wa náà ti kọrin nípa òwúrọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe mọ̀ pé onígbàgbé làwọn ènìyàn. Àìmọye bẹ́ẹ̀ láti gbọ́ tẹ́ pé kálukú
Àwa náà ní ká tún rán wọn létí ní.
Ó tiẹ̀ tún gbọ́, ó tún kó dànù, yóò tún tán.
Tí ó dáa náà nù. Torí àkókò ó ṣe pàtàkì. Ó dà, nígbà tí a ti wá gbọ́ ìdí tí ó fà á tẹ́ fi kọ orin ọ̀hún jáde, ẹ wá jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Ó ní wípé láti yóò ti tó bí ọdún mélòó Tẹ́ ti bẹ̀rẹ̀ orin ní kíkọ?
Tí ẹ ti ń kọrin?
Kò tí ì pẹ́. Bó tiẹ̀ jẹ́ pé àwọn òbí mi àbí àwọn alágbàtọ́ mi wọ́n ti sọ pé àti kékeré ni mo ti ní ẹ̀bùn orin, mo ti ń kọrin. Ṣùgbọ́n ìgbà tí mo mú orin lọ́kùnkúndùn, tí a mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe rèé, nǹkan tí mo fẹ́ fi àkókò mi ṣe rèé, ìyẹn jẹ́ bí ọdún 2007.
Ẹ̀ ńlẹ́ wá ní kò ì tí pẹ́.
Ilẹ̀ ta sí i.
Kódà.
Tá a bá ní àwò ó ti tó ọdún bíi tí ò bá ti mọ́ tó bí ọdún 17 báyìí náà.
Tó.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah, ó pẹ́, ó pẹ́.
Ẹ wá sọ lẹ́ẹ̀kan, ẹ ní pé wọ́n sọ pé àtìgbà kékeré ń lẹ ti ń kọrin. Yóò ti wá tó bí kábáníkà wo gbogbo ẹ̀ náà pọ̀, bí ọdún mélòó gangan lẹ ti ń kọrin kó tó di pé ẹ mú lọ́kùnkúndùn?
Mo ti ń kọrin láti ìgbà tí mo ti wà ní ẹgbẹ́ akọrin ti ilé ìjọsìn.
Tó.
Èmi ò ń fẹ́ máa ṣírò àwọn yẹn torí gbogbo èèyàn náà ló ń kọrin. Gbogbo èèyàn ló mórí ń kọ. Ìgbà tá a kéré, gbogbo ọmọdé ló ń kọrin, gbogbo wa là ń kọrin. Ṣùgbọ́n wípé èèyàn wá mú bí iṣẹ́, àwa ń ṣiṣẹ́, ẹ̀yin náà lè kọrin. Ẹ̀yin náà lè kọrin, ṣùgbọ́n nǹkan tó yàtọ̀ ni pé èmi ti fi ayé tèmi pé nǹkan tí mo fẹ́ ṣe, mo ti farajìn fún pé nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn.
Ẹ ti farajìn
Ìgbà tí mo dẹ̀ ṣe ìpinnu yìí ní àkókò tí mo máa ń kà, tí a ṣe ní tí èèyàn mọ̀ nǹkan tó ń ṣe, eléyìí táwọn olóyìnbó pè ní professionally, tí mo bẹ̀rẹ̀ tọdún 2007 yẹn ni.
Tó,
Ilẹ̀ ta sí náà.
Látìgbà tẹ́ tí wàá mú orin yìí ní ọ̀kúnkúndùn, kò wá sí ọjọ́ tẹ́ lè sọ wípé, ah, ọjọ́ yìí ni inú mi dùn jùlọ, wípé ẹni lóòótọ́ àwọn ọjọ́ tí inú yín máa dùn ó máa pọ̀ gidi gan, àmọ́ pé ọjọ́ yìí báyìí, ọjọ́ mánigbàgbé ni tínú mi dùn jùlọ sí iṣẹ́ tí mo yàn láàyò tí mo mú lọ́kùnkúndùn yìí?
Ah, ó pọ̀, ṣùgbọ́n ọjọ́ àkọ́kọ́ tínú mi máa dùn ní tínú mi máa dùn jù nínú iṣẹ́ orin ní ọdún 2011, October 31st to be precise. Ìgbà yẹn la kó àwo wa àkọ́kọ́ jáde tí a pè ní Rawaniya ní ọdún 2011 yẹn. Mo ti ń ṣe eléyìí táwọn olóyìnbó ń pè ní single Ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ yẹn Yorùbá, kò ní sí nínú Kò ní sí nínú àwo, a máa ń ṣe lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
nínú àwo.
Ọdún 2007 yẹn ni mo ṣe iṣẹ́ orí, mo ṣe ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́, mo yá ṣe àwọn orin yẹn ó pọ̀ torí èmi jẹ́ amójú ẹ̀rọ ní ilé ìgbohùnsílẹ̀ táwọn olóyìnbó ń pè ní studio, tó máa ń ṣe orin fáwọn èèyàn, máa ń produce orin fáwọn èèyàn. Ṣùgbọ́n orin tèmi máa ń tì mí lójú pé àwọn èèyàn ò lè fẹ́ràn irú orin bẹ́ẹ̀. Ṣé mo rí pé gbogbo orin tí mo rí pé àwọn èèyàn ń gbọ́, àwọn èèyàn ń gbọ́ irú orin yẹn. Mo wò pé bí bá tiẹ̀ ń ṣe lọ́wọ́, tó bá ti kọ èmi nìkan, bóyá lóru ni mo máa ń ṣe orin tèmi. Tó ilẹ̀ bá ti mọ́ táwọn èèyàn ti fẹ́ máa dé, màá pa, màá gbé pamọ́. So ìgbà tó di bí ọdún 2009, a ti ní bí single tó bí a ti ní tó bí 20, bí 20. Pásítọ̀ mi wá wá, olùṣọ́àgùtàn mi wá wá lọ́jọ́ kan, wọ́n wá bá mi, wọ́n fẹ́ ṣe eléyìí tá à ń pè ní jingle, èmi máa bá wọn ṣe jingle. Mo ti wá gbàgbé ara wọ́n ṣe bá mi nìyẹn. Wọ́n sọ pé àtà ló ń kọrin? Mo lé mi náà ni. Ó wá ó dùn wọ́n gan pé mo ní irú àwọn orin báyìí Ní mi ìdẹ́ ń bù wọ́n gbọ́ ni mi ń gbé jáde.
Pọ̀ tó yìí.
Wọ́n ṣe sọ nìyẹn pé àwọn orin kí n lọ kí n ṣètò bí mo ṣe máa gbé síta, bá a ṣe máa ní ìka ọ̀rọ̀ wọn sí. Ṣùgbọ́n mo wá ṣe nǹkan kan ní ọdún 2010. Mo wá ya fọ́nrán fún Ràwáníyà àti Olófòfó nínú àwọn orin yẹn. Mo mú méjì ńbẹ̀, mo wá ya fọ́nrán, àwa fún àwọn ọ̀rẹ́ tí mo ní tán wà ní ilé iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn, wọ́n á máa play ẹ̀. Àwọn nǹkan tí máa ń gbọ́ wá jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú gan. Mo wá pinnu pé à ṣe àwo yẹn síta. Mo wá mú lára ẹ̀, mo wá fi àwa pe àkọlé ẹ̀ ní Ràwáníyà. Ìgbà tó dọjọ́ tá a fẹ́ kó jáde yẹn, ìpinnu mi dùn jù la sọ débẹ̀ o. Èrò ọkàn mi ni pé àlọ́ Adégbémilé ní ìlú Àkúrẹ́. Èrò ọkàn mi ni pé ìgbà tá a máa ṣe ètò hall yẹn, mo wò pé táwọn èèyàn bíi 50 àbí 40 ṣá, ṣùgbọ́n a ṣáà ṣe gbogbo ẹ̀, gbogbo ètò lọ. Ìgbà tí wọ́n wá pè mí, mo wà ní ẹ̀yìn backstage. Wọ́n wá pè mí nígbà tó máa di bíi tí ètò náà fẹ́ bẹ̀rẹ̀ pé kí wọ́n bá àwọn èèyàn sọ̀rọ̀. Ìgbà tí mo máa jáde, mo ti rí tí èrò ti pọ̀.
Térò ti lọ.
Hall yẹn tó jẹ́ pé ó tó bí ó lè gba èèyàn 1,000, 1,000, ṣé mo gbà á?
Bẹ́ẹ̀ni.
Mo rí i pé wọ́n jókòó, àwọn èèyàn tún dúró, wọn rí bí jókòó. Ìgbà tí máa jáde, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń pariwo. Máa wò pé, "Ah, ṣé wọ́n mọ̀ mí tẹ́lẹ̀ ni?" Ó wá jọ mí lójú, mi tí ẹ̀ wá lè sọ̀rọ̀ wọ́n. Mo tún wá ní ìdálẹ́bi lọ́kàn mi pé àǹbádẹ̀ ti máa ṣe kinní tipẹ́ o, so àwọn èèyàn lè fẹ́ràn irú orin ìbáyìí. Òun náà ṣe máa ń sọ pé ẹni tó ò bá lo talent Ọlọ́run fún pé ó máa á jíṣẹ́ bá a ṣe lo talent Ọlọ́run fún wa, sórí àwọn èèyàn kan ń dúró tí wọ́n fẹ́ tó fẹ́ gbọ́, tó jẹ́ pé ó máa nípa dáadáa nínú ayé wọn.
Wọ́n fẹ́ Wọn.
Inú mi dùn lọ́jọ́ náà. Ọjọ́ àkọ́kọ́ tí inú mi máa dùn nìyẹn pé I made the right choice, pé iṣẹ́ orin yẹn mi ì ṣe mistake.
Ǹjẹ́ wàá mọ̀ pé kò wá sí kí èèyàn ní èyí tó dáa ká mọ̀ tí rí ọjọ́ tó máa kù díẹ̀ káàtó. Irú ọjọ́ báwọn náà, mo mọ̀ pé òun náà ò lè ṣe kó má wà. Ẹ̀bùn wa gbọ́ níyẹn náà.
Ṣe díẹ̀ náà, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí mo fẹ́ràn láti máa sọ, mi sábà fẹ́ máa sọ. Ìgbà kan náà lọ ṣeré ní Ṣàgámù. Ibẹ̀ mo ti gbà pé kí n máa bọ̀ nílé kíákíákíá ní ọdún 2015 èèyàn, May 21st. Ìgbà tí máa délé, mo jáde pé èrò ti pọ̀ ní àwọn èèyàn ti lọ bí ilẹ̀. Kí ló ṣẹlẹ̀? Èrò jẹ, ṣùgbọ́n bó ṣe bọ́lọ̀ ṣe fààyè gba ọmọ mi ń ṣe àìsí. So gàtá máa délé, wọ́n ní èmi náà ti ń dúró dè pé wọ́n bá tiẹ̀ ti palẹ̀ mọ́. Aṣábàárà jẹ́, ṣùgbọ́n a dúpẹ́ pọ́lọ́run tù wá nù.
Ọlọ́run ó túbọ̀ mọ̀ tù yín nú.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó túbọ̀ tó tù wá nú jù báyìí lọ. Ẹ ṣeun púpọ̀. Dá ẹ jẹ́ wá jẹ́ kí a wò láti iṣẹ́ orin yìí. Kí ni àwọn tí ẹ lè sọ wípé ó jẹ́ àdojúkọ láti ìgbà tí ẹ ti mú bí iṣẹ́ láti ọdún 2007 tó fi di ìgbà tí tá a wà yìí? Kí lẹ lè sọ pé ó jẹ́ àwọn àdojúkọ tí ẹ ti là kọjá nínú ìrìn àjò ọ̀hún?
Ìdojúkọ pọ̀, Ṣùgbọ́n ìdojúkọ tí gbogbo èèyàn máa ń rí, èmi ò ń sábà ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tí gbogbo èèyàn bá fẹ́ sọ ìdojúkọ, wọ́n á sọ nípa owó. Àwa náà ń rí ìdojúkọ yẹn pé àràǹbádá owó ò jẹ́ bí bàbá wa kan ṣe sọ.
Owó ni ò jẹ́.
Ṣùgbọ́n èmi ò kí ń sábà rí yẹn rò. Èmi máa rí i pé bọ́lọ́run bá ṣe fẹ́ kí n ṣe, á ṣètò bó ṣe máa ṣe. Òun ló fún mi ní ẹ̀bùn yẹn. Ìwọ̀nba eléyìí tá a ṣe yìí náà, ìrànlọ́wọ́ Ọlọ́run ni. Àwọn kan wà tó jẹ́ pé tán bá rírú oore ọ̀fẹ́ tèmi ni wọ́n lè ṣe jù mí lọ. Èmi ò ń kó ìrònú ti owó sọ́kàn. Ṣùgbọ́n ìdojúkọ eléyìí tó máa ń dùn mí jù tí màá pè ní bí ìpèníjà ni ojú tí wọ́n fi ń wò mí nígbà tí mo bẹ̀rẹ̀. Àwọn kan kan gan títí di àkókò yìí máa ń fojú pé, pẹ̀lú gbogbo orin tó wà, pàápàá jùlọ gan nílé ìjọsìn, pé irú orin yìí gbà mo bẹ̀rẹ̀ báyìí, wọ́n sọ pé wọ́n láti máa gbàdúrà fún mi pé eléyìí tó ń pè ní deliverance, pé ẹ̀mí kan ó ti possess mi, pé irú orin tí mo lọ ń kọ, pé mò ń kọrin àṣà ìbílẹ̀, mo ti dà wọ́n awo, bí mo ṣe ń wọṣọ, bí mo so till now àwọn kan ìwà tó jẹ́ pé ojú tá máa fi ń wo àwa tá a bá ti ń kọrin ìbílẹ̀ àbí à ń sọ nípa àṣà Áfíríkà, ó jẹ́ nǹkan ìbànújẹ́. Mi mọ báwọn èèyàn, even àwọn àgbàlagbà gan tó jẹ́ pé a rò pé ó yẹ kí wọ́n tún lóye, wọ́n máa ń rò pé àwa tá à ń kọ àṣà ìbílẹ̀ pé à ń ṣẹgbẹ́, à níwà burúkú, àwọn olóògùn ni o, abọ̀rìṣà ni wọ́n o, òrìṣà ni o. Ṣùgbọ́n pàpà síbẹ̀ náà, à ń sọ fún wọn pé ìyàtọ̀ wà nínú àṣà wa àti ìbọ̀rìṣà.
Tó.
Àbú àwọn tó ń bọ̀rìṣà náà o. Ẹ̀sìn àwọn baba ńlá wa ni wọ́n sì mọ̀ pé Ọlọ́run wà, pé Ọlọ́run kan ló wà tó jẹ́ Olódùmarè. A ní sọ̀rọ̀ nípa ìyẹn lénìí. Ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì lèmi. Ìgbà tẹ́mi wá bẹ̀rẹ̀ irú orin yìí, àwọn tí mo rí bí èèyàn mi, ọ̀pọ̀lọpọ̀ náà kọ ẹ̀yìn sí mi. Àwọn tó jẹ́ pé àárín wọn ni mo dàgbà sí, àwọn tí mo rò pé àwọn ló yẹ kán ràn mí lọ́wọ́.
Wọ́n ṣagbátẹrù yín.
Ìyẹn jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gidi. Ó bà mí nínú jẹ́ gan. Tó fẹ́ lè fa ilé táwọn olóyìnbó ń pè ní depression gan. Ṣùgbọ́n a dúpẹ́ pé a sì tẹ̀síwájú náà.
Àkókò tí kò wá ń pọpọ́ mọ́ra, àmọ́ mo fẹ́ béèrè wípé orúkọ wọn yìí ni wípé torí báwo ni, kí ni nǹkan tó bí orúkọ yín? Nítorí pé ńgbà tí wọ́n porúkọ yín, ó fẹ́ jorúkọ orúkọ Kìrìsìtẹ́nì ni wọ́n pè, àmọ́ Samba wọn mi ò.
Ẹ tẹ́ fi wá fa Samba òun yọ.
Níbi tẹ́ ti fà á yọ.
Adékúnlé Samuel lórúkọ mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé orúkọ tí a ń pè ní ìnagijẹ, èyí tó ń pè ní nickname, gbogbo àwọn tí wọ́n lórúkọ ìnagijẹ, tẹ́ bá wò ó, àti kékeré náà ti máa Náà ti máa ń tẹ̀ mọ́ wọn lára, bóyá torí nǹkan tó ṣe.
Wọ́n ti máa ń ní.
Irú Samuel lórúkọ tèmi. Àwọn ọ̀rẹ́ mi kan wà tó jẹ́ pé ńgbà tá a jọ bẹ̀rẹ̀, mi àti ẹ̀ tí mú lọ́kùnkúndùn náà ńgbà náà bọ̀, a kàn ń ṣe bí eré. Ayé iléèwé girama, ìgbà tá a wà ní primary school, wọ́n máa ń pè nǹkan kan ní metronome, bíi tempo guide. Òun ni wọ́n ń pè ní bar, music bar, bí orin bó ṣe yẹ kó létò, kó létò. So a kàn fi máa ń dáṣà ṣeré ni. Irú Tọ́pẹ́, Tọ́pẹ́ bar, Tọ́pẹ́ òun ló ní báyìí, òun ló fẹ́ ṣiṣẹ́ bẹ̀, òun ló fẹ́ kọrin. Tá a bá ti lè dé bar number 4, bar kẹrin, Tọ́pẹ́ la ṣe léyìí o. Ṣẹ́gun òun ló ní báyìí eléyìí o. Michael òun ló ní báyìí. Lára òun ló ní báyìí. Tọ́pẹ́ bar, Ṣẹ́gun bar. Tó bá ti dé tèmi náà sọ pé Samuel bar, Samba, Samba, ibi tá ti Ìgbà tí mo tiẹ̀ bẹ̀rẹ̀ orin gan, mi ìfẹ́ máa, mo fẹ́ yí padà pé kí n wórúkọ mi, ṣùgbọ́n àwọn èèyàn tẹ̀ mọ́ mi.
fà yọ nù.
Wọ́n ti mọ̀ yín mọ́. Àfẹ́ wọn ni pé tó bá mọ̀ yín mọ́ gan, kò ní tiẹ̀ mórúkọ tẹ̀ ń jẹ́ gangan tó yẹ pé ìyẹn.
Ẹ bá sọ pé àwọn ní rárá o, ẹ Samba ni o.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a dúpẹ́ àti mọ̀ ibi tí orúkọ ti jáde lẹ́nu. Tó ẹ̀yà ara lé ọ̀rọ̀ náà ni àti fi ń wá àlejò wa lẹ́nu wò látọ̀rọ̀. Ẹ jẹ́ kí a tún dókè lọ, ká tún lọ gbọ́ kan lára àwọn orin tí wọ́n ṣe síta. Nígbà tí a bá padà dé, a tẹ̀síwájú nínú àwọn ìbéèrè wa pẹ̀lú wọn. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀.
Ebi wọ́n bí mi yé o máa tètè ké. Kó dára tiwa ni. Àṣà mi ó dára mo sì pọ́nlé. Kó dára Tiwa ni. Àwọn wí pé ó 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 dára tiwa ni. Wọnà yẹ kígbọ́ ó dákun má ṣe fa àṣà rẹ pamọ́. Ó dára tiwa ni. Sórí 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 ó dára tiwa ni. We hail you, we salute you, Mama Africa. We are your children, we are here to celebrate. Oh, see, my Africa has been through a lot. Oh, we are still standing. Oh, after the torture, despite the menace. Oh, yes, we are moving on. Someone hey, Mama Africa, me. Sórí kò dára tiwa ni. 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 Ǹjẹ́ rí egbò ti rẹwà tó kágbé lárugẹ tiwa ni. Sabarido sabadade ah. Samba. We are the pride of Africa. Oh yeah. Ẹgbẹ́ lárugẹ tiwa ni. Ẹgbẹ́ lárugẹ tiwa ni. Ẹgbẹ́ lárugẹ tiwa ni. Ẹgbẹ́ lárugẹ tiwa ni.
Ẹgbẹ́ lárugẹ tiwa ni. Ẹgbẹ́ lárugẹ tiwa ni. Ẹgbẹ́ lárugẹ tiwa ni.
We are the pride of Africa.
Ẹgbẹ́ lárugẹ tiwa ni.
We are the pride of Africa. Oh yeah, sopuru anyị omenani ka ibune ya elu. Yelele. Nkake ji mara anyị ka anyị bulie ya elu. Yelele. Samba.
We are the pride of Africa.
Arezepila, Arebuka home.
We are the pride of Africa.
Nsayakuli, tata, ish.
We are the pride of Africa.
Ahelele ho, ahelele he.
We are the pride of Africa.
We are the pride of Africa. Danki Baba, Tiabo.
Àti ẹ̀ṣẹ̀ bá a ṣe tán kó tó já òun tún já bá.
Ẹ káàbọ̀ padà. A lérò pé ẹ tún ti rí orin tí a mú wá ẹ̀ sí tí ìgbọ̀yìn, tí ó jẹ́ pé àlejò wa tí à ń fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, àwọn náà ni wọ́n ṣe orin ọ̀hún jáde. Ẹ rí bí wọ́n ṣe gbé àṣà ilẹ̀ wa lárugẹ, tí wọ́n ní Pride of Africa. Èyí ni pé ìwúrí pé mo jẹ́ ọmọ adúláwọ̀, òun ni wọ́n kọ níbí yìí. Àlejò wa, ẹ ṣeun, ẹ kú látàárọ̀.
Ẹ kú atótónu Látàárọ̀.
Gan.
Orin tí a tún ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán yìí, a rí wípé gbogbo ẹ̀ ó dá lórí àṣà ilẹ̀ wa adúláwọ̀ adúláwọ̀. Kí ló tún bí orin Pride of Africa tí ẹ tún kọ jáde?
Nǹkan tó bí náà ni pé a fẹ́ ru àwọn èèyàn lọ́kàn sókè kínú wọn lè dùn kán jẹ́ ọmọ adúláwọ̀.
Tọ́.
Ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn wa ti rí àṣà wa bí nǹkan báwo tí wọ́n bá sọ pé nǹkan wà inferior.
Ó ti ń parun, ó ti ń lọlẹ̀ nù.
Ẹ̀hẹ̀, tán bá wà tán ẹlòmíì báyìí tó bá wà níbi àwùjọ, ọ̀pọ̀ èèyàn ni wọ́n wà láwùjọ tó jẹ́ pé wọ́n lè máa ṣe ìpéjọpọ̀ kan, ọ̀rọ̀ dẹ̀ wà nínú wọn tó jẹ́ pé ó lè ṣe àǹfààní fún ìpéjọpọ̀ náà, ṣùgbọ́n torí pé ó jẹ́ èdè òyìnbó ni wọ́n ń sọ jù ń bẹ̀, ìtìjú á mú kò ní lè sọ̀rọ̀.
Fọwọ́ yẹpẹrẹ mú.
That is inferiority complex. Kò ní lè sọ̀rọ̀ pé, "Ah, èmi ò lè sọ èdè òyìnbó." Àwọn èèyàn á rò pé ẹni tó bá ti lè sọ èdè òyìnbó, orí ẹ̀ ò pé. Kí wọ́n tó mú ìwé dé, ìyẹn academic education, àwọn baba ńlá wa, orí wọn pé wọ́n dẹ̀ ń ṣe nǹkan mèremère tí wọ́n ń ṣe dáadáa ní àwùjọ wọn. Ẹlòmíràn aláwọ̀ dúdú, ó wò pé òun ò rẹwà, Á lọ ra oríṣiríṣi kẹ́míkà tó ń ṣe, á bú ara wa funfun bí àwọn òyìnbó. Irú nǹkan wọ̀nyí kì í ṣẹ̀bi wọn, á dá wọn lẹ́bi. Mo kọ orin náà láti ru wọn lọ́kàn sókè pé kí wọ́n lè ní, kí wọ́n lè máa fi àwọ̀ dúdú pé wọ́n jẹ́ ọmọ aláwọ̀ dúdú, Kán fi yangàn.
Kán fi yangàn. Ẹ kí ló wá dé tó jẹ́ wípé, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹ nílé ìjọsìn lẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn míì á máa lọ lọ́nà ti orin ẹ̀mí, àwọn míì ò tiẹ̀ ní jùjú àbí afro àbí nǹkan ni, ó ti wá jórin àṣà gangan gangan lẹ́yìn wá mú lọ́kùnkúndùn?
Nǹkan tí mo bára mi inú ẹ̀ ni èmi lérò pé nǹkan tí wọ́n fi rán mi nìyẹn láti ṣe àtúnṣe sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Bí àwọn àṣà tó ti sọnù.
Irú àṣà wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti sọnù nínú àṣà wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ pé ta bá lè mú padà, àyíká wa ẹ̀yà á dùn ún gbé dáadáa. Á dùn ún gbé. Irú ara nǹkan tó sọnù ń bẹ̀ ní báyìí, ká máa rò pé ọ̀dọ́mọ kékeré kan ń sọ̀rọ̀ ní bí ọ̀sẹ̀ tó kọjá, mo wà níbẹ̀, ó ní kí lọ́lọ́run torí ẹ̀dá wa sáyé, torí owó ni. Irú èrò ọkàn yìí báyìí ò sí nínú àṣà wa, pé ká wò pé nǹkan tá a wá ṣe láyé ni owó, owó. Òun náà ni gbogbo èèyàn ṣe ń ṣe oríṣiríṣi láti ṣáà lówó náà. Mo rántí pé ìgbà táwa tiẹ̀ ṣe ń dàgbà àti ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu àwọn tó dàgbà jù wá lọ pé tẹ́nìkan bá kàn déédéé wọ̀lú tó ń ṣe yàlà yòlò tó ń náwó, oníkálukú á fa ọmọ ẹ̀ létí, á fa wọlé, kó o gbọ́dọ̀ súnmọ́. Ṣó rí bẹ́ẹ̀ láyé ìsín?
Kálukú tó rágà bó gan ni pé
Nínú ilé ìjọsìn Wọ́n á fi wọ́n joyè lójú ẹsẹ̀, wọ́n á fi wọ́n ṣalága àkórè.
Lọ́gbà tiẹ̀ wá.
Nínú àṣà wa kò rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ kí ayé rójú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń láti lọ ṣàmúlò ẹ̀ nínú àṣà wa tá a bá fẹ́ kí ayé yìí ó rójú.
Ntọ́ ẹ àbí kàtẹ́ gbóhùn lẹ́nu àlejò wa.
Lóòótọ́ ni a gbóhùn, ṣùgbọ́n nípa tìtàṣà yìí náà ni ó ní àwọn àpéjọ kan tí ẹ máa ń ṣe, eléyìí tí ẹ ṣe ní oṣù kẹrin ti ọdún yìí, gbogbo ẹ̀ náà lórí àṣà ni. Ó tún wá rántí orin yìí kan tẹ́ ẹ kọ, "Good morning sir", gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ǹjẹ́ yìí wá rò pé bí ẹ ṣe ń fi àṣà kọ orin yìí, ǹjẹ́ ẹ lè sọ pé ẹ ti ń rí ìyípadà nínú gbígbé àṣà lárugẹ láti ọ̀dọ̀ àwọn èèyàn wa?
Ah, bẹ́ẹ̀ ni o, mò ń rí ìyípadà tó dẹ̀ ń wú mi lórí. Bó tiẹ̀ jẹ́ pé ó lè máa, it may not spread like wildfire bí àwọn ọ̀dà, bí àwọn orin mìíràn tó yẹ pé ó di tọ́rọ́ fọ́nkálé táwọn èèyàn ń gbọ́ kiri, ṣùgbọ́n mò ń rí ìyípadà. Mo kọ orin kan gbà kan, mo pe orin náà ní Àdùkẹ́. Mo kọ fún àwọn ọmọ obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá ń jáde pé, "Ah, Àdùkẹ́ dẹ̀ wà nú orúkọ mi." Gbogbo wọn tí wọ́n jẹ́ Àdùkẹ́, tẹ́ bá bí orúkọ wọn, wọ́n láwọn Jessica, wọ́n láwọn kí wọ́n dárúkọ òyìnbó. Gbogbo wọn náà wá ń jáde pé gbogbo wọn, inú wọn wá dùn, wọ́n wá ń fi Àdùkẹ́ sára orúkọ wọn. Ara àyípadà kan náà nìyẹn. Àwọn kan báyìí, wọ́n aṣọ, wọ́n ń wọṣọ Yorùbá tẹ́lẹ̀, wọ́n tán bá gbogbo nǹkan wọ̀nyẹn, wọ́n ti fi ẹlòmíràn kò ní ojú máa ń tì í torí pé kò ní àǹfààní láti lè sọ èdè òyìnbó dáadáa, á máa rò pé òun ò já mọ́ nǹkan kan. Irú àwọn ìyẹn ti ń sọ̀rọ̀, wọ́n á dákẹ́, ẹ rò pé ṣe ni wọ́n níwà pẹ̀lẹ́, wọn ò níwà pẹ̀lẹ́, ojú ló ń tì wọ́n. Gbogbo àyípadà yẹn a ti ń rí, ó dẹ̀ jẹ́, ó jẹ́ nǹkan ìdùnnú. Mo dẹ̀ lérò pé a dẹ̀ mo máa ń gba ìpè àwọn eléyìí tó máa ń múnú mi dùn nìyẹn. Ẹlòmíín lè ló ń gbọ́ orin mi, orin mi kan wà tó jẹ́ Ìyanu Àṣẹlẹ̀ tá fi ń tu àwọn èèyàn nú. Á ní orin yẹn pé tó bá ṣe orin yẹn pé òun á ti ṣe ra òun léṣe, pé tó bá ti ń gbọ́ pọ́kàn òun máa ń balẹ̀. Irú àwọn nǹkan wọ̀nyí ó jẹ́ nǹkan ìdùnnú fún mi. Ó bá dàgbà tí wọ́n gbé owó ńlá fún mi ni. Ẹ̀rú àwọn àyípadà bẹ́ẹ̀ máa ó dùn mọ́ mi nínú.
Tọ́, àdúpẹ́. Ẹ̀yin yẹn wá, ó ṣe pàtàkì kí a mọ̀ gbé àṣà ilẹ̀ wa lárugẹ. Òun náà ni ẹ ti rí tí àlejò wa ti ń bá wa yànnà rẹ̀. Pàtàkì ẹwà náà wà nù àṣà Yorùbá tó yẹ kí a mọ̀ gbé lárugẹ. A gbóhùn lẹ́nu àlejò wa, ṣùgbọ́n kó tó di pé a gbóhùn lẹ́nu ẹ, tó jẹ́ asáré dókè lọ́hùn ẹni fẹ́rẹ́fẹ́. Nígbà tí a bá padà dé, àlejò wa bá gbóhùn jáde, à ń padà bọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin èèyàn wa nílé. Ẹ alérò pé ń fọkàn bá wa lọ. Àlejò wa ti fẹ́ kọrin sìn, a fẹ́ gbóhùn lẹ́nu wọn. Ẹ ṣáà mọ̀ pé èmi nǹkan tẹ́mi máa ń láfojúsùn ẹ̀ tá a bá ti gbé òṣèré wa ní pé kí n gbóhùn lẹ́nu wọn, òun náà ni àlejò wa kọrin fún wa. Ẹ wá wá nǹkan fìdílé ń sìn àbí kẹ́ fìdílé nǹkan kí ẹ mọ gbórin náà lọ.
Wọ́n lè fẹ́ jó o, bí a kàn dìde.
Ẹ lè dìde náà.
Ó dà, àlejò wa.
Dìde náà.
Emoji, good times are, oh, and how you doing, ma? It's just a little greeting of sound from my heart. It's a time to praise God for His goodness and His way to pray to Him for a blessing in all our endeavors. We pray to be fulfilled. Oh yeah, oh yeah, oh, ká múra síṣẹ́. Àló yára o, ká múra síṣẹ́. Gbọ́dọ̀ iṣẹ́ tó ń ṣe yẹn sà, aṣọ ẹ̀sọ́wọ́. Àní iṣẹ́ tó ń ṣe yẹn mọ̀ o, aṣọ ẹ̀sọ́mọ́. Àní iṣẹ́ orí ràn gbogbo wa o, aṣọ aṣọlá. Yé o ara mi, kí lẹ forí pé? Gbọ́ ìwọ màmá, gbọ́nà ìwọ bàbá, ìwọ ló lọ́mọ rẹ, ṣùgbọ́n Ọlọ́run ló fún wọn tọ́. Ọmọ tó fẹ́ ṣe tíṣà, ó ní dandan kó lọ ṣe dókítà. Èyí tó fẹ́ ṣe artist, ó ní dandan kó lọ ṣe lọ́ọ̀yà. Ṣe béèrè lọ́wọ́ orí wò kẹ́ tó máa ṣèpinnu. Àníṣe orí ràn wá gan là bá ṣe kẹ́gbọ́. Iṣẹ́ orí ràn wá gan là bá ṣe o, nítorí ẹni bàjá lè o ló bọ́mọ jẹ́. Wọ́nà I was built to be prosper. I was born to be a king.
Mi náà.
Best is my way. I love my destiny. Some people are traders, why some are lawyers. Some chose to be a doctors, why some are banker. I'm happy to be a singer. It's so good I'm a musician. Àníṣe orí rán mi nìyẹn ó wà jẹ́ yé ní máa jẹ́. Yé o, iṣẹ́ orí rán wa gan là bá ṣe. Aráalé, iṣẹ́ orí rán wa gan là bá ṣe. O nítorí ẹni bàjá lè o Ọmọ jẹ́.
Bọ́ ọmọ jẹ́.
Àní dọjọ́ ayé wa, ire la ó máa kó. Torí lọ́jọ́ alẹ́ wa o, ire la ó máa rí. Torí wípé rà wá níyàwó rere, ó ti kórè ń bọ̀ o. Rà wá níyàwó, ó ti kórè dé. Mo ní ká fìbà f'Elédùmarè, tá bá ti ìwọ ẹ̀yìn wọ̀. Ká fìbà f'Elédùmarè, tá bá ti rọ́jọ́ wájú. Torí ire lónìí o, ire lọ́la o. Lọ́jọ́ alẹ́ gbogbo wa, ayọ̀ la ó máa rí. Ó yá.
Àmín.
Lọ́jọ́ ayé wa, ire la ó máa rí. Lọ́jọ́ alẹ́ wa o, ire la ó máa rí. Rà wá níyàwó rere, ó ti kórè ń bọ̀ o. Rà wá níyàwó, ó ti kórè dé.
Bẹ́ẹ̀ni.
Kódà,
Bẹ́ẹ̀ni, rọ̀ wá níyà tí kóre dé, kó mọ kóre bàbá yìí, kó mọ kó mọ́ra rẹ̀.
Kókó èyí tó pọ̀ jù ní kókó wá ṣe mọ̀ pé èmi náà mo sanra jù, èmi ní kí n kó lè tó pọ̀ jù.
Ẹni tó bá ti sanra jù lè kó púpọ̀.
Rárá, mo rárá kó sí.
Àwọn tí ò sanra ní kó púpọ̀. Ó lè rárá kó sí. Ẹ ó dára, àlejò wa ní pápápá, orí ètò Káàárọ̀ Oòjíire la wà.
Bẹ́ẹ̀ ni, ẹ bùn wá lórin kan. Ẹ bùn wá lórin kan.
Kẹ̀kẹ́ ṣe kékeré kan fún pé Káàárọ̀ Oòjíire o, wọ̀rọ̀ lélẹ̀ láàrin àbọ̀ṣẹ́jú.
Lórí ètò wa.
Àkú ojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Àkú ojúmọ́. Àkú ojúmọ́.
Ẹ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Káàárọ̀ oòjíire lètò tá ó máa wò.
Bẹ́ẹ̀ ni.
Etí tẹ̀bí ń gbọ́ wá
Kò ní di.
Kò máa nídìí.
Ń sọ̀rọ̀ kí wọ́n máa ń tẹnu mọ́ yùn.
Ojú rẹ̀ tẹ́ ń fi wò wá o.
Kò máa ní fọ́.
Àmín o, àmín o.
Ojúmọ́ rẹ mọ́ wá o, aráalé.
Bẹ́ẹ̀ ni.
Káàárọ̀ oòjíire lètò tó bá tẹ́gùn wọ̀ yá àjà.
Ó ń bá wọ́, ó ń bá wọ́ gidi ni.
Ojúmọ́ rẹ ló mọ ní Kaftan TV. Káàárọ̀ oòjíire lètò tá ó máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yà mọ̀ gbọ́. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́, Bẹ́ẹ̀ ni, kódà díẹ̀ ló kù.
Orí mi sì ń wú. Ká ní mo wé gèlè ni yóò ti ṣí.
Bẹ́ẹ̀ ni. Ẹ tẹ́ bá ti ń gbọ́ báyìí, kẹ́tọ́ àmọ́ ṣe àfojúsùn
Yóò ti ṣí dáadáa. ayé tó rẹwà.
Ẹ ṣeun àlejò wa.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti kó wa ń papá mọ́ra.
Àkókò wa ti ń Ṣùgbọ́n ní àlè ṣe ká mọ́ béèrè lọ́wọ́ yín. Kí ni àfojúsùn yín tẹ́ bá ní tá bá ní ká wò ó bóyá bí ọdún 5 àbí 10 sígbà táwa yìí, kí ni àfojúsùn Samba fún ọdún 5?
ọjọ́
Ah, gẹ́gẹ́ bí èèyàn aláfojúsùn, ṣùgbọ́n èmi máa sábà ń sọ̀rọ̀ pé àti ẹ̀ wá sáyé kí n ṣe nǹkan tá a mọ̀ọ́mọ̀ ṣe, ìpinnu Ọlọ́run tá a bá wá sáyé òun rárá ńkọ́.
Bẹ́ẹ̀, kò sí ní tá a fẹ́ ṣe.
Tí Ọlọ́run bá gbà fún mi, àfojúsùn tí ó wù mí ni láti káàkiri àwọn ilẹ̀ tí àwọn aláwọ̀ dúdú wà láti máa sọ ìrere àṣà wa. Àwọn kan náà mú àṣà tí wọ́n wá fún wa gẹ́gẹ́ bí ìyìn rere, ó sì di tọ́rọ́ fọ́nkálé tó jẹ́ pé àṣà wa wá di nǹkan tó jẹ́ pé à ń súnmúlé.
Ó ti dohun àpatì.
Nǹkan tó bá ti ṣe nú àṣà wa, wọ́n á ní kò bá tọlọ́run Àwọn kan náà gbé àṣà tí wọ́n tán wá tán fi ṣèyìn rere wá fún wa.
Kò bá mu, bẹ́ẹ̀ ni.
Ó wù èmi náà, mi ì dẹ̀ lè dá ṣe, ṣùgbọ́n ó wù mí kí Ọlọ́run gbé àwọn èèyàn dìde, kí Ọlọ́run dẹ̀ tún lò mí náà láti káàkiri àwọn ibi táwọn èèyàn aláwọ̀ dúdú wà láti máa sọ ìrere àṣà wa náà fún wọn. Àfojúsùn mi tó wù mí nìyẹn.
Kódà ẹ ṣeun àlejò wa, ẹ ṣeun tí a pè yín sórí ètò tẹ̀ sì jẹ́ wa.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Tó ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ tí ẹ sì ti rí wò pẹ̀lú àlejò wa láàárọ̀ tòní. Ẹ rí wípé àṣà wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ má jẹ́ kí a gbé àṣà wa kí a gbé pàtì, nítorí pé ẹwà ó ń bẹ́nu àṣà wa. Jẹ́ kí a mọ̀ gbé àṣà wa kí a gbé lárugẹ. A nídìí jù báyìí lọ lórí ètò fún tọ̀sẹ̀ yìí. Òní náà ni ọjọ́ Jímọ̀ àti wá sí òpin ọ̀sẹ̀ náà nù. Yòókù di ọjọ́ Ajé tí a tún mọ̀ dé sí tìgbọ́ àti ojú ìwòran yín. Ẹ dágbére fáwọn aráalé.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣá mọ̀ pé àṣà wa, àṣà ilẹ̀ adúláwọ̀ ń pábánbárì ni, nǹkan gidi ni, nǹkan tó yẹ ká mọ̀ wọ̀ bí ẹ̀wù ní gbogbo ọjọ́, ká mọ̀ múlò nígbà gbogbo. Kò ń ṣe tó yẹ ká pa tì sẹ́gbẹ̀ẹ́ kan, ká mọ̀ lọ láàjù dé ó ti gbàṣà lọ́wọ́ wa, ẹni tí ò dáa náà ni. Ẹ jẹ́ ká túbọ̀ máa mú àṣà wa lò. Àwọn eléyìí tá a ti fi kọ́ ẹ sí kọ̀rọ̀ yàrá wa, ẹ jẹ́ ká lọ yẹ̀bọ́, ká bẹ̀rẹ̀ sí ní máa mú lò lọ́lọ́kan òjọ̀kan títí dọjọ́ Ajé tá a tún mọ̀ fi ayọ̀ àti ẹ̀rín àti ọ̀yàyà pàdé. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọjọ́ Ìgbò olórúkọ òyìnbó, Becky ọmọ Akínpẹ̀lú, ó ní wọ́n ń kí wípé ayọ̀ àti àlàáfíà òní ká fi ṣe ìgbádùn òpin ọ̀sẹ̀.
Tọ́ orúkọ tèmi náà yí padà, Olúṣọlá Àlejò wa àti Becky là ń dágbére fún yín wípé ní agbára Ọlọ́run, ire àti ayọ̀ tí a fi yín sí lónìí, òun náà ni kí a fi pàdé lọ́jọ́ Ajé. Ẹ sì má gbàgbé, ẹ máa tẹ̀lé àwọn ìmọ̀ràn tí dókítà wa tí ó ń gbà wá lójoojúmọ́ fún ìlera ara wa ní kí a lè wà lálàáfíà. Ó dàbọ̀.